Àwa tá a ti rí wọn rí on stage la mọ̀ pé nǹkan tí wọ́n ń sọ yìí over possible worry ẹ̀. Àmọ́ fún àwọn tó tẹ̀ wá ń wò ó sí pé ọ̀ ọ̀ báwo lè yóò ṣe máa lóhùn orin Ìgbò, Haúsá, Ègùn, gbogbo ẹ̀, Kenny Blaq, ẹ gbóhùn sókè fún ẹjẹ́ kọrin.
Ẹ nígbà tí mo lọ sí àti mo travel, wọ́n ní ká wá ṣe debate lórí Twinkle Little Star. Mo ní níbo nìyẹn? Wọ́n ní ká wá ṣe ní Ogun State, Nasarawa àti Anambra. Làbá bọ́ sẹ́kọ̀ọ́, lọ́ba ní ẹ put your hands together for all the way from Ìdí Àgbọn Comprehensive High School. Ẹ jẹ́ ká pe Olúmọ̀nkí Adégòrìlà. Ẹ bá pe Olúmọ̀nkí Adégòrìlà kó wá kọ Twinkle Little Star. Ló bá bẹ̀rẹ̀. Ẹ jọ̀wọ́, kí la wá ṣe níbí náà? Debate la wá ṣe, kó má tẹ̀lé oko, kó má di tara oko. Tó bá rí bẹ́ẹ̀, pàrọ̀ ọjọ́ yìí tó tápánẹ̀ ní Mushin o, kó ibẹ̀ tó ń kiri kókó, akọrin tẹ̀ kíbà tó ń kiri aago, tó ń kiri aago. Tó bá rí bẹ́ẹ̀, mo ní pé twinkle twinkle little star, how I wonder what you are up above the world so high. Ṣùgbọ́n gbà tí a lọ sí Kano, wọ́n ní all the way from Mustapha Zavani High School, wọ́n ní ká pe Kamoru Musa. Ló bá bọ́ta, ló bá ní fanilẹ̀ Àbújá jẹ́ ṣéègì akọrin ṣe kíbà ọwọ́ kó lè wọlé ṣìjà ń bọ̀rọ̀ bá ṣéègì pa yawa. Ló bá bẹ̀rẹ̀ chinene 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 àwọn jẹ́ ṣe bá iṣẹ́ an ga abúlé jọ fún àmà ìtìrà bò chinene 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 wọ́n náà ló máa lẹ́bọ̀ kwàṣà kwàṣà dáńbòrò bá ṣéègì chinene. Nígbà tá a lọ sọ́kọ̀ Igbo, wọ́n ní all the way from Umununu Comprehensive High School.
Thank you.
Let's come on, say Mustapha, let's come on, say Nnamdi Okeke, importer, exporter, pure water, ice water. For the debate, ló bá bẹ̀rẹ̀, ló bá ní yeah. Oh yeah, twinkle, twinkle, little star, does it want? I want what you want, Chineke. Ọmọ bọ̀dá wọn sọ wá ẹ wọ́n wọ́n wọ́n. Like a diamond in the sky. Oh yeah, everybody say, twinkle, twinkle, does it want? Let me hear you. Ló bá bẹ̀rẹ̀ orin Yorùbá.
Twinkle, twinkle.
Látọjọ́ tí mo ti rìn ọ́ miau. Alúkílẹ̀ miau.
Miau, ṣọlọ́gbọ̀n ni wọ́n ní.
That's how the does. Tell them what now, there's it.
Ó lọ ẹ̀ fi tegun sí mi tí gbọ́n tegun.
Àmọ́ lápẹ́tà tí mo ń nà ọmọ ìgbọ́n báyìí tí mo ń rí tó ó máa bínú sí mi.
Èwo lẹ̀ l'appetite, kí ni ìtumọ̀?
Ah, ọmọ ìyẹn mi ló, ìyẹn mi ló, ibi tí mi lò ní ẹnìkan mi lò.
Ok.